Said to them, I'm hearing your cry.
Mò ń gbọ́ gbé yín. Ṣé mí ní ẹ̀ sá?
Do you really mean it?
O fẹ́ jẹ́yàn.
You want to become someone.
O fẹ́ ràánú gbà.
You want to obtain mercy.
O fẹ́ ràánú lò.
You want to use this mercy.
O fẹ́ fagbára nú hàn.
You want to show the power of mercy.
Kí ni ẹ̀yin fẹ́ kí èmi kí o ṣe fún yín?
What do you want me to do for you?
Ìbéèrè ni o.
It's a question.
Ìdáhùn wọn ṣókí ni.
The response was so little.
Àwọn kan sọ pé tó o bá ti dé ṣọ́ọ̀ṣì wọn yẹn, àwa ti lọ bẹ̀ rí.
Some people say, if you get to that church, we've been there.
Ntí ò já lọ bẹ̀ mọ́ rè.
This is why we did not go again.
Tá a bá fẹ́ rólùsọ, wọ́n ní ò sáàyè.
If you want to see the prophet, he said there is no time.
Wọ́n ní ò sáàyè.
There is no chance.
Ní ò já lọ bẹ̀ mọ́ o.
And that's why they not going.
Ṣùgbọ́n tó bá ti débẹ̀, ọ́ bòbìnrin kan dúró lẹ́nu ọ̀nà.
When you get there, you are going to meet a dark skinned woman.
Wọ́n máa ń pè ní Yọ̀ọ̀ba.
They call him Mommy Oba.
Obìnrin ẹni máa ń dí àlọ́ náà.
That woman is an obstacle.
Àṣẹ àtòkè ní.
Is the authority from above.
Bẹ́ẹ̀ bá ń bá jèmi lẹ̀ ń bá jà.
In fighting with her, you are fighting with him.
Tẹ́ ẹ bá ń bu èmi lẹ̀ ń bú.
If you are abusing her, you are abusing him.
Ìgbà tó yẹ pé tọrọ owó, tọrọ owó, tọrọ owó.
When you come asking for money, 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 is he one do with my life?
Sẹ́yìn lèmi ó fà yé mi mọ̀ sísá. Jókòó lónìí.
You say, "Daddy, I need 500,000."
Daddy, mo ní ìdí 500,000. Ìkan send voice note lánàá.
Someone sent voice note yesterday.
Kì í wá sèmi lẹ máa ń bá sọ̀rọ̀ lórí fóònù tẹ̀ máa ń send sí o.
It's not him that you spoke to him.
Ntẹ èmi kọ́, kì í ṣe nọ́mbà mi lẹ̀ ń pè yẹn o.
It's not his direct number.
Àwọn tó ti ń gbọ́ mi ti pẹ́ lẹ́yìn nọ́mbà mi lọ́wọ́.
Those that have been hearing about him have his number.
Eléyìí tá à ń pè jáde yẹn.
The one that's been calling out that you are selling voice notes.
Tó ń fọ́n tó kàn send voice note sí yẹn. Àwọn tó ń béèrè 400 lọ wọn.
Those that are asking for 400,000, if they see 200,000 from you, they will acquire it.
Tó kan bá rí 200 lọ́rẹ̀ wọn gbà. Múra sí kọ́ ọmọ send voice note.
Someone sends voice note.
Hallelujah, daddy.
Hallelujah, Daddy.
Ọ̀kan nínú ọmọ Cele ni mí.
One of the celestial member here.
Sáǹfì gbóhùn báǹkì.
Is he use money to collect money?
Tó kàn mí pẹ̀lú yẹn?
What concern me with that?
Kí nìyẹn ní í ṣe pẹ̀lú ayé mi?
What is the meaning of that?
Ṣebí Deeper Life lọ́rùn ti pè mí Cele.
From Deeper Life to Celestial.
Àtàlásọ̀rọ̀ àti Cele àwọn èèyàn mi ni wọ́n.
And they are my people.
Kí ló kàn pẹ̀lú yẹn?
What concern me with that?
Ọ̀kan nínú Cele ni mí.
And one of the celestial member, please,
Ẹ jọ̀ọ́. Mo ní di 400,000.
I need 400,000 naira.
Lásìkò yìí.
At this time, can you see the problem?
Ẹ ti rí wàhálà bẹ́ẹ̀. Ìdí nìyẹn.
That is the reason.
Tí wọ́n bá ti mọ̀ pé o fẹ́ wá tọrọ owó ni kí wọ́n fẹ́ wá gbàdúrà.
You say that you come begging, they will not allow you.
Wọn ò ní jẹ́ ọ wọlé.
They will not allow you.
Tó o bá wá lọ́gbọ́n wọlé.
If you now use the trickish way to enter, if you shortcut corner, because you want mercy from God, why can't you pray that God should send our Father to you?
Tó o lọ́gbọ́n wọlé. Tọrọ fà lọ́dọ̀ Ọlọ́run. Kí ló tó gbàdúrà bùkọ́ lọ́run rìn mí sí ọ? Kí ló tí wò gbàdúrà bùkọ́ lọ́run ràn wọ́n náà sí mi náà?
Why can't you say that God should send you to Him?
Tọ́lọ́ bá rán mi sí ọ bí mo ṣe ń wọ yìí.
If God shall send you to you, and He is going to answer you, Is God.
Màá dán ọ lóhùn kí n tó lọ. Ṣé bọ́lọ̀ ni? Ṣùgbọ́n Ọlọ́run tọ́lọ̀ rán sí.
But God has not sent you to someone.
Tàbí tọ́lọ̀ rán sí ọ.
That God has not sent you to him.
Òun lọ lọ́nba tó lọ ń ṣàdúrà.
You are saying that I want this, I want that.
Bó ṣe sèyàn tán.
As he has done that,
Mo wá send voice note, mo wá send ẹ̀ sí mi.
I send the voice note back and let him have it.
Mo wá ní ẹ wá fún un. Ẹni tó ń gbá ṣẹ̀ tó send mi ní ẹ wá fún un.
And go and look for it for her.
Ẹnìkan jà mí jọ Tuesday.
Someone say here on Tuesday, he was attending to people in the office.
Mo ń dáwọn èèyàn ló lọ́fíìsì. Sùúrù ni ẹ mọ́ bá wọn fi ṣe o.
You will be patiently with them.
Àwọn pásọ̀ wọn náà ràn wọ́n wá.
Their pastors are sending them.
Ń bò lọ́mọ ìjọ.
When you have a church member
Tí wọn náà wá òkè díẹ̀.
and you are okay a little bit and not much,
Tàbí púpọ̀. Ó yẹ kò yẹ kó ọmọ ìjọ wọn wá bí wàá mọ̀ tọrọ owó.
your church member should not come here.
Ibi lájọ wà, àdúgbò lájọ wà.
We are still in the community.
Church yẹn ń bẹ ládùúgbò yìí.
And this church is this community.
Ọmọ ìjọ ẹ̀kọ́ ti wá lára kọ̀kọ́.
And the church member came here as he came.
Bó ṣe dé. Ìkan tó kọ́kọ́ wá tẹ́lẹ̀.
The first time he came, she came.
Ó ní Daddy.
I said, "Daddy, Daddy, thank you.
Daddy. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ kú ijọ́ mẹ́ta.
And you're welcome.
Mi ìráyè púpọ̀.
I don't have much time."
Wẹ́nì ó sọ bí ti ń lọ fún Jésù.
Straight, he said to the point.
Kò tọrọ owó.
He did not beg for money.
Olójú ń dùn mí.
I have a
Olóore mi ò rí mi, jẹ́ kójú mi ó là.
Benefactor did not see me. Let my receive my sight.
Jẹ́ kójú olóore là sí mi.
Let me receive my sight.
Àwọn tí ó ṣe mí là ń dún lára mi.
Those that have been merciful unto me, let them see me.
N tó ń béèrè tiẹ̀ nìyẹn.
That is what he was asking.
Tó béèrè Jésù dẹ̀ sí fún un.
And he received it.
Ńgbẹ́ ni wá.
And they came.
Ó ní mo fẹ́ dọmọ ìjọ yín.
I want to become your church member.
Níjó ní.
In those days.
Ní gbogbo ìgbà yẹn.
In those days.
System yẹn ò work mọ́.
And the system is not working again.
Tó bá dé gbígbà kan.
If you come here, say you are a church member.
Tó ló dọmọ ìjọ wa. Ah, wà á mú 30,000 lọlé o.
30,000 naira you go.
50,000.
50,000.
Mo fún wọn, mo ta mọ́tò méjì nítorí wọn, mo ta lẹ̀ ta gbogbo ẹ̀.
Sold property they do not, they are doubling.
Wọn ò dúró, wọ́n ń gbá mi ní. Mo yà yí pọ́nà mọ́ wọn lọ́wọ́.
And it just changed.
Ọmọ tán náà wá sí fún mi gbà náà.
You know what they would do.
Àwọn náà yí pọ́nà mọ́ mi náà lọ́wọ́.
And they now pretend.
But èmi sì ń exist.
And it still sticks And they did not hear them again.
Àgbo wọn mọ́ ti wọn. Ó mọ ó mọ tán fi yí mọ́ mi lọ́wọ́.
You know what they used to do.
Mo kàn rò pé ah, mo ti waste time.
I've wasted time.
Mo wá bẹ̀rẹ̀ sí kọ́ bí.
And he began to build this church.
Tí mo pinnu tẹ́lẹ̀ ni pé mi ò ní kọ́jọ.
He determined not to build any church.
Wípé àwọn tí mo ràn lọ́wọ́ yẹn.
Those that he helping.
Tí wọ́n bá ti ń ṣe dáadáa, àwọn náà kọ́jọ.
And they are going to build the church.
Owó tí wọ́n yẹ kí n máa fi kọ́jọ mo ṣe fi ràn lọ́nà.
And they are making for assistance for them.
Ilé ọgbà 100.
And 100,000.
Ilé ọgbà 50.
This one 50.
Ilé ọgbà 200.
This one 200.
Ilé ọgbà 150.
This one 150,000.
Owó mi ní o.
There is the money.
Màmá àgbà lọ tán.
When they now acquire all these things, they will now get over the bridge.
Nọ́mbà dẹ́yìn odò mẹ́rin. Nígbà náà parun kún gbogbo bí ká tó pa.
There we have a bamboo tree around.
Wọ́n bá kúlẹ̀ fẹ́ rí fọmọ́gọ̀.
And say, I'm stupid.
Àwọn alágẹ̀tì ẹ̀ láàárọ̀.
Say, we've got him this morning.
Èmi lọmọgọ̀ lójú wọn yẹn o.
And say, he's stupid in your sight.
Wọ́n á ní wọn náà lọ bẹ̀ǹjọ́ mẹ́jọ.
Now you to go out there next week.
Wọ́n lọ gba tiẹ̀.
Go and take your own.
Wọ́n kàn change mọ́ wọn lọ́wọ́ ni.
I just changed.
Mo ní ntó kù ìkó tó tán.
Before this one finished, and he began to build this place.
Bí mo ṣe ń fi ń kọ́ bí nìyẹn. Bí mo ṣe ń kọ́ bí tí mo ra blọọkù.
As he was building and doing, and over people of 170, and they diminish.
Àwọn èèyàn bíi 170. Wọ́n kàn fà díẹ̀ díẹ̀. Díẹ̀ díẹ̀.
They are diminishing.
Wọ́n sá ń kọ́ bí lọ.
And just building this place.
Ìgbẹ̀ wọn náà kí ni kí lè já mọ́.
And when you are coming, what's your tantamount?
Ẹ fún ọ lówó wọn lọ ìsanwó nápò.
And they are going to give them money and give the settle debt.
Lówó yọ sọ fún un pé mo jẹ́wọ́ nápò dádì.
And say, I owe the microfinance bank.
Ìjọ lóòótọ́ nìyẹn.
That is the truth.
Tọ́wọ́n bọ́ sí wa ń sá lọ.
As they were running away, as a building this.
Bẹ́ẹ̀ ni mò ń kọ́ bí. Nígbà mo parí bí.
When after the completion, 15 members, 15 members, 15 members entered this He did not think concerning that.
Lọ́mọ ìjọba kù 15. 15. Àwa 15 la wọ bí o. Èmi ò rí yẹn ro kí ló kàn mí. Kò ṣe nǹkan kan.
That one is okay.
Inú àwọn 15 gan.
Among the 15, only just one or two people remain.
Bóyá ẹnìkan ló kùn bí tàbí méjì. Ẹ ti ráyè báyìí.
Can you see the world?
Because ẹni Cele gospel tẹ́ bá ti dé.
When you get to Select Gospel, if you select gospel, everything is about money.
Tó bá jẹ́ Cele gospel. Owó ni ṣáá. Ọ̀rọ̀ owó yìí ní tí ò jẹ́ kíjọ ọwọ́ dàgbà nu.
That is why the church is not good.
Kò ṣeé sọ lójú rédíò.
You cannot say that on radio.
Ìgbà bá dé tó bá fún ọ lówó.
And when you give them money, after giving them, you will not see them.
Tó bá ti fún ọ tán. Ẹ ní rí ọmọ. Ìmí mo ti rí kan tó dún ọdún kan ń bọ̀ gbà mí ló tó lọ.
He stayed for a year.
But èmi ń pọ̀ sí i.
He is being multiplied.
Èmi ń pọ̀ sí i.
Multiplying him little.
But bó láti ráwọn èèyàn ràn lọ́wọ́.
How can we help these people?
Tó ń fi kú òlójú ọ̀nà kan tọ̀ tẹ́lẹ̀.
They are going to be out of the way their journey.
Ẹlòmíì ti wá ń bí láàárọ̀ yìí.
Someone has been here this morning.
A ní bí ṣe 200,000.
Even 200,000 naira.
Bí pẹpẹ mìíràn ló ti kù.
And you are going to acquire it in front here.
Ìbùkún sọ̀kalẹ̀ nsìn.
And blessing will descend now.
Tó bá wu Ọlọ́run ó lè rọ̀jò owó lẹ̀.
And if pleases God, He can bring money down.
Aláàánú kan wá tún lè dìde sí ọ o.
And the merciful one can arise for you.
Bó ṣe ń pò bí.
As you are leaving this place, He's going to call you.
Á pè ọ́. Bó ń fẹ́ ta ẹ̀yìn ẹ̀.
That He wants to meet your life.
Àwọn tó máa ń ṣèyàn lóore.
Those that have been,
Èmi ò lé wọn kiri o.
He did not pursue them.
Èmi ìpè wọn.
He will not call them.
Ọlọ́run ò ní jẹ́.
God forbid.
Jẹ́ n sọ fún ọ.
Let me tell you.
Àwọn olóore mi.
He is benefactor.
Wọ́n ti mà sá mi o.
He they know his character.
Mi ò pín rí fúnra mi láyé.
He has never called them.
Kí mo fẹ́ fi ọ́ sí?
Why did they want to use them for?
Gbà tí ìṣe ọkàn mo ní ìṣe méjì.
It's not one, it's not two.
Iṣẹ́ mi bá ṣe yóò tún máa pọ̀ sí i.
And the work will continue to progress.
Bí máa tẹ̀síwájú nínú iṣẹ́ Olúwa, Olúwa tún máa gbé wá sí i.
And God is going to replenish him.
Bẹ́ẹ̀ ni ẹ sọ fún mi pé dádì.
I said, Daddy,
Máa dọ́mọ ìjọ yín.
I'm going to be your church member.
Ṣùgbọ́n ìpá wà lára mi.
But I have a near.
Mo ní kí nìyẹn? Ó ní ìpá. Ókè ókè ókè.
Yeah.
Mo ní yà. Mo ní kí tún ní mí?
What is another one?
Ó ní tẹ́ bá ti bá ń ṣiṣẹ́ abẹ́ ìpá.
If you can do the operation for me,
Ẹ tún ra kẹ̀kẹ́ márúwá kan fún mi.
you are going to buy a tricycle for me.
Ìjọ yẹn ń bẹ nínú Adéọ̀sùn bí o.
And this church is in Adeosun here.
Ọmọ ìjọ mi ọ̀dà láàmú kí ló tán ọmọ ìjọ rẹ̀ wá dà
Why is a church member coming to meet me?
Ìkan wá jà ń bí tó ń ṣépè burúkú.
Someone now came here and he raining curses.
Ẹ̀yin tẹ́ wà mí Tuesday.
You that you are here Tuesday.
Ẹ rí ó Bẹ̀rẹ̀ sí ṣépè.
Began to rain curse.
Ó ń jà.
I was fighting.
Mo wá ní ìpá àti kẹ̀kẹ́ márúwá.
And the operation and tricycle.
Mo bá rẹ́rìn, mo náà mọ̀ ìjọ mi ti wà òkè.
And say people are here okay For you not to join again.
Kò ní ìdí kẹ́yìn ọjọ́ ìwọ̀n. Ìyẹn lọ.
That one go.
Ilé tó wá tó ń jà ń jọ
The one that was fighting Tuesday, She has been here.
Ó ti wá tẹ́lẹ̀ rí. Ó lóun fẹ́ sanwó ilé.
They want to pay house rent.
Kí ló tí ò lọ bá pásítọ̀ ẹ̀?
Why can't you go and meet a pastor that is coming to meet him?
Tó fi jẹ́ pé mi lọ yọ wá bá. But wọ́n ti sọ fún un.
They must have told her that mommy Oba, that mommy Oba is the problem.
Wọ́n á níyọ̀ ọba yẹn ni o. Wọ́n á níyọ̀ ọba yẹn ni. Wọ́n á lọ èmi mo sọ pé kọ́mọ́jọ wọlé kì í ṣe òun.
He is the one that you should not gain entrance.
Èmi mo sọ bẹ́ẹ̀.
He has said so.
Wọ́n á lò ní.
She's the one.
Ń bọ̀ lọ bá ìyá yẹn.
When he went to go and meet,
Ó lóun fẹ́ ra, òun fẹ́ rent, òun fẹ́ sanwó ilé.
He want to pay house rent.
Nígbà tó sọ bẹ́ẹ̀.
When she said so,
Wọn ò torí àánú wá bí, wọn ò torí ìṣẹ́gun wá bí, wọ́n ń torí owó wá.
They are not coming because of victory, they are coming because of money.
Ẹni tó lè tá ìní èyàn òjò lọ́lọ́.
The one that can meet your lacking is God.
Òkè ń bí ẹ máa ń lọ tó ti máa ń gba gbó tàpó yín, ṣe é kú bẹ́ẹ̀ ni.
Where you are going and you collect your money, do you die there?
Ibi ẹ máa ń lọ tó ń sọ pé kẹ́ ẹ máa lọ yáwó nápò.
That you go and borrow money at all cost.
Sáwọn yẹn ò lọ́mọ ìjọ ní.
Don't they have church members?
Ibi tẹ́yìn tí fún yàn lówó, tẹ́yìn tí ṣàánú, ìjọ wọn ló máa ń kún jù.
Where they don't give money, where they have church members.
Àmọ́ nìkan tó gbowó ń bí yìí.
And see someone has acquired money and he take to another prophet.
Wọ́n dẹ̀ mú lọ́dọ̀ wòlíì kan nù bàdàn. Iṣẹ́ tó jẹ́ fún un kó tó wá bí ọ̀dẹ́ lọ fún omi ṣe.
He go and use it to do.
Ó lọ ṣe spiritual.
Go and do spiritual there.
Ó wá padà wá.
And he now came back.
Because wọn wá àánú wá.
They are not seeking for mercy.
Àánú àtọ̀dọ̀ Ọlọ́run wọn wá wá.
The mercy from above they do not seek.
Àánú èèyàn tí ò lè tún ọ́n náná ń wá.
And what they cannot spend, they are looking for.
Ó ti rí wàhálà ta ní báyìí.
Can you see the problem?
Kì í ṣẹ̀ṣẹ̀ ní kán ràn yàn lọ́wọ́.
It's not the problem to assist.
Ṣùgbọ́n àwọn èèyàn ti sọ di àṣà.
People have turned it to become the character.
Wọn lẹ́dì.
Say, "Daddy, I have my house been demolished."
Ilé mi ṣẹ̀ṣẹ̀ wó ni. À kí lẹ̀ ń sọ yìí? Kí lójú mi rí?
One in six series of things.
Á bá wọn ṣe tán.
And we are going to do them.
Wọn ò ní yọjú bí o.
They will not come here.
Wọ́n níbi ẹ lọ bí ẹ ń lọ.
They have their church.
Wọ́n lọ gbọ́n fúnra lọ́wọ́, wọ́n ní òṣòwò.
They say there is no money in their church.
Àwọn ganan ẹ lọ sẹ̀lẹ̀ gọ̀sùn.
Go to Sele Gospel.
Ọmọbìnrin ló nídìí owó.
This woman need money.
Owó ilé wọn jọ wọlé.
And they not allow her.
Ó tún wálẹ̀ kejì.
The second time she came, they did not allow her.
Wọn jọ wọlé. Nígbà wá wálẹ̀ kẹta.
The third time,
Bóyá sọ di ariwo nu. Mo jáde bí mo ti dáwọn yẹn lóhùn.
he now turned it to problem. He stepped out.
Èpè. Èpè.
She began to rain all series of curse.
Èpè. Ọ bẹ̀rẹ̀ sí ṣe.
And
Mo wá
of
jáde.
Young lady.
Ṣe pé
Why are you raining
Mi wá béèrè rẹ̀ ṣe ọ̀rọ̀ ti lọ. Ọmọ
money to not the problem. People are God wash me their soul.
rí fún ìrìnàjò ju ọ bẹ́ẹ̀ tó lẹ́yìn ẹ̀ sọ̀rọ̀ màmá tó ti Ó ní mo gbọ́ program yìí.
The person that's in at home. I heard your program.
Ẹ̀mí Ọlọ́run sọ wípé lọ bá bàbá ẹ̀kọ́ rẹ̀.
God said that. Go and say to Father Ikore, He is going to build church for you.
Yóò kọ́ chọ́ọ̀chì fún mi. Mo wá bi wọ́n léèrè.
He now asked him, "What's your age?"
Kí ni èjì? Ó sọ.
He said it.
Mo lérò lẹ fẹ́ parí ẹ̀.
How much do you need?
Ó ní òtó bí pọ̀ bíi 8 million sí 10 million.
8 to 10 million naira.
Mo lérò lẹ ti ní lọ́wọ́.
How much do you have at hand?
Ó lẹ́nìkan fún 20,000.
Someone gave him 20 40,000.
Ẹnìkan fún 40,000. Ẹnìkan mo ní bàbá.
Said, "Daddy,
Ẹ lọ jẹun, ẹ lọ máa fowó tẹ bá ní jẹun.
go and use the money to eat."
Àwọn méke gan ń ṣe wọn ò rí ṣe.
And the young chaps are doing it, they are unable.
Tíjọ ti pọ̀ káàkiri.
And we have different churches.
Ẹ̀yin arúgbó kìlẹ̀ fẹ́ bọ̀ ẹ fẹ́ ṣe
What do you want to do, you aged fellow?
Bí mo ṣe bá sọ̀rọ̀ yẹn.
And that's how he spoke to him.
But tó bá kúrò lọ́dọ̀ mi.
After leaving his place and said he is being compassionate.
Alálàánú náà dẹ̀ ń pè o. A ní kò láàánú rárá.
He is not so compassionate.
A ní kò láàánú.
He's not so compassionate.
Ìkan sọ pé dádì.
Someone will not say, "Daddy, I'm on Ikoyi Mountain."
Mo wà lórí òkè Ìkòyí. Ọwọ́ abí náà ni o.
He came here.
Olúwa bá mi sọ̀rọ̀.
God spoke to me
Pé kí n máa lọ orí òkè bàbá bíi ẹlẹ́dẹ́.
that I should go to Orioke.
Mo tún débẹ̀.
He went there.
Orí òkè kan wà lẹ́lẹ́ ẹyẹ ẹlẹ́yẹlé àbùkù náà ń kókó ẹ̀. Ẹ̀hún lọ́nà Akínyẹlé. Ó ní mo lọ bẹ̀.
I went there on the mountain.
Mo ló di mẹ́ta.
Three.
Ó ní mọ́tọ́lọ́ ń fẹ́ sọ fún mi.
I don't know what God wants to speak to me.
Ẹ dúró náà ṣe dídì rìn mí ni. Ó ní mọ́tọ́lọ́ ń fẹ́ ṣe fún mi.
I don't know what God wants to say.
Tọ́lọ́ ń fẹ́ ní mọ́ lọ gbogbo orí òkè.
That God should go and go series of mountains.
Ó ní bọ̀ ìyá lọ́lọ́run sọ pé tún lórí òkè bàbá bíi ilẹ̀ ẹ̀ bàbá ayẹ bí ọ̀kí lóṣogbo.
When God said that, go to mountain at Osogbo.
Olódi mẹ́rin ẹ̀yin nìkan. Ah, mo ní hallelujah.
Hallelujah.
Ó ní nígbà mo á débẹ̀.
When I now got there, God say, I correct will do it.
Olúwa ní ẹ̀kọ́ rẹ ló lè Mo ní kí ni ń ṣe?
What are we?
Kí lẹ fẹ́ kí n ṣe jáde?
What do you want I want to do?
Ah, ó ní mi ò ṣàìsàn.
It's not sickness.
Mo ní mo mọ. Ó ní tẹ́ bá mi ṣe rèé.
This is what you are going to do.
Mo fẹ́ kọ́ church.
I want to be church.
Mo fẹ́ kọ́ church.
I want to be church.
Ẹ dúró ṣe tipa pẹ́lú mi kọ́ ṣọ́ọ̀ṣì.
Is it by force to build a church?
Èmi ò pẹ́ nìkan kan kí n tó kọ́ ṣọ́ọ̀ṣì o.
Not look for anybody before you build this church.
Èmi ò ṣe o. Ẹni tó pè mí tó bá fẹ́ kí n kọ́ yóò kọ́.
The person who called that wants me to build it, I will do.
Ẹ̀yin tẹ́ ti ń wá bí ti pẹ́.
You that you've been here for long.
Ẹ rí pé bí ti yàtọ̀ báyìí.
He say it has become another thing now.
Ẹ bí ọmọ ìjọ mi bóyá mo gba ₦1 lọ wọn. Tí mi ṣe gbogbo tí mo ṣe.
Ask the church member, does he require any amount from them?
Mi ì dẹ̀ gba ₦1 lọ ará ta.
And he did not take any money from the people outside.
Ó mi mi ṣe.
God will do it.
Èmi ò gbàgbọ́ nù yẹn.
He did not believe that.
Ìkànnì dádì.
Someone else said that.
Mo jí lóru èní.
I woke up in the middle of the night.
Olúwa sọ pé yìí náà ni.
God now say, "It's you."
Mo lọ́lọ́run òbẹ́ mi sọ.
God has not spoken such.
Ẹ ti rógun ta nínú ayé.
And you see the problem we have on earth.
Wá jẹ́ n sọ kíní kan fún ọ lónìí.
Let me tell you one thing.
Níbi o ti ń sìn
Where you are worshiping, and if you have a challenge there, they must assist you.
tí pèníjà bá dé, wọ́n gbọ́dọ̀ ràn. Tọ́wọ́n bá ti lè tán,
If they cannot be of assistance, you are not being to your destination.
o ò tí ì débẹ̀ yóò ti O ti rí wàhálà bẹ̀ báyìí.
You will see the problem.
Ní tó ń pè níjọ ìṣáájú.
That is the church of the beginning.
Wọ́n lẹ́ni tó nílẹ̀ tó nílé ó tà á.
The person who have the piece of land and house sold
Wọ́n pín owó ẹ̀ fún àwọn tí ò ní.
and give to the poor.
Wọ́n ní wọ́n jọ ń jẹun papọ̀.
And they were eating together, praying together.
Wọ́n ń gbàdúrà papọ̀. Wọ́n wà lálàáfíà.
They were at peace.
Ìwọ dán yẹn wò, dán yẹn wò, dán yẹn wò bí.
You just try. Try that one here and go and sow your land.
Lọ ta ilẹ̀ rẹ àti ilé rẹ ọmọ kó wọ̀. Tán bá ti gbowó ẹ̀ tán wọ́n ń lọ nù.
They are going.
Wo Jésù bí.
Look at Jesus here.
Bẹ́ẹ̀ ni Jésù ṣàánú wọn.
And Jesus had compassion on them.
Àánú tó gbà lọ Jésù.
Mercy that you require from Jesus is more than the human being.
Ó ju tèèyàn lọ o. Títí ń dìjà láàrin ìyọba àtàwọn tán wọ́n wá tí wọ́n mi wá.
That has become the rancor before the people.
Ọmọ tí dìjà. Àánú ènìyàn náà wá wọn wá tọ́lọ́run.
They are seeking for human mercy, not for God.
Ìmí inú wa ni mo ti wá túnjọ mẹ́ta.
I've been here for quite a long time.
Mo fẹ́ rí dádì.
I want to see that.
Mo fẹ́ rí dádì.
I want to see that.
Mo fẹ́ rí dádì. Kí lẹ fẹ́ rí yẹn sí?
What do you want to see him for?
Ẹ kètì da kètì sí dáadáa náà.
It's not so good like that.
Ẹbí pé ìgbà wo ló ti ń wá?
How long?
A ní A ní bí ọ̀sẹ̀ 2 náà ni.
2 weeks ago.
Ṣé ìyẹn ló ní òsì dáadáa?
Say it's not good.
Ogun rẹ gbọ́dọ̀ tán.
And your problem must be over before your problem.
Káàánú tó sọ̀rọ̀. Àánú dẹ̀ lè gbógun ẹ̀mí kó wágun tì.
And the mercy will destabilize your problem.
Sórí pé o nílò àánú báyìí.
You need mercy.
Mo ní o lálù àánú.
You need mercy.
Mọ́ jọ mọ́ dàbí èmi o.
Don't be like me.
Wòlíì 50 mo dé kí n tó bọ́.
About 50 prophets before he's out of bondage and be running helter skelter.
Ogun alárìn kiri. Àìgbàgbọ́ náà ni gbogbo ẹ̀.
That is inability.
Ìgbà tẹ́ ẹ̀ bá lè tó bí kan kẹ́ ẹ dó kára yín ọba
Why can't you stay in one place? You'll be going from one church to another.
Ọlọ́run ó ṣàánú fún yín.
God will have mercy on you.
Mo lọ́lọ́run ó ṣàánú fún yín.
God will have mercy on you.
Tèmi ò lè fún Ọlọ́run fún ọ lára.
What he cannot give, God will give to you.
Ẹlòmíín tó ń béèrè kí èmi ò ní. Èmi náà wá.
In what you are asking for, you don't have.
Ṣùgbọ́n Ọlọ́run tí mo ń ṣe yóò ṣe lónìí.
God that helps someone to do it will do it.
Mo fẹ́ kẹ́ fẹsẹ̀ múlẹ̀.
I want you to be upright.
Máa wá Tuesday.
Come every Tuesday.
Táyé bá yọ Sunday, máa wá.
If there's time for you on Sunday, come.
Àti ráwọn kan bí tán ọmọ wọn tí ò ní nǹkan kan, ọ̀nà sí fún ọ̀dẹ̀ ramọ́tò fún yẹn.
And God opened way for some people.
Ọ̀pọ̀ sẹ́ ìyá ló ń ṣẹlẹ̀ ń bí.
Many good things have happened here.
Èmi ìgbà kéèyàn jẹ́rìí ni o.
He did not allow people for testimony.
Mi ò ní interest.
He's not interested in people's testimony.
Because ẹ̀rí èké ti pọ̀ jù.
But we have fake testimonies.
Tó bá ní ẹ kí hallelujah.
Shout hallelujah.
Ìkan ló ń fẹ́ rí pásọ̀ ǹjọ́ kan.
Someone wants to see a pastor one day.
Ó ní wọn jó òun rí.
They did not allow me to see him.
Ó lóun bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀.
And he begged.
Ó lóun kàn jẹ́rìí ni.
And he did not give the testimony.
Pé bí bàbá ṣe gbàdúrà.
As he pray, as he pray, miracle occur.
Tó gbàdúrà. Ìyanu ṣẹlẹ̀. Owó dé, ilẹ̀kùn sí ọkọ mi.
And where was open, money came.
Ọlọ́run Ọlọ́run fọkọ mi ní sẹ́lá Àbújá.
God has given my husband a contract at Abuja.
Níbi owó wà lọkọ mi ti ń káwó báyìí.
And he has been giving me money now.
Ó ní àwọn tó ń ti lọ ń bá pọ̀ ń fẹ́ daddy tán tún rí.
Those that want to say,
Ó náà ní mummy ẹ̀dọ́ rí daddy o.
And let him see.
Ẹni wàá mọ̀ ìyàgbọ́n gan, ẹ̀dọ́ rí daddy o.
Let him see that.
Ó ní bò ń ṣe rí daddy nù o.
That is how he see that.
Daddy bá ní àbáwo lọkọ yín?
How is your husband?
Ah, Ọlọ́run ti gbàdúrà yín.
Let God has answered to your prayer.
Ó lóun lọ́lọ́run ọgbọ́n kankan.
God has not listened to He want to see That is how I enter.
Òun fẹ́ rí wọn òjò òun rí. Ló ń ṣe lò yẹn wọlé. Ó ní daddy ní ta ló mú yín wọlé?
Who allow you in?
Wọ́n náà ní bàbá Òǹdó ni.
He said that man.
Wọ́n máa ní ọkọ̀ bàbá Òǹdó yá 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 yá.
I go and attend to him.
Bó ti work wọn out nù. Bọ̀ká ní pé owó yẹn rí.
If the money is real,
Pásọ̀ bàrọ̀jọ 30 minutes. Ẹ gbọ́dọ̀ jẹ́ èèyàn.
you must become someone.
Àwọn ọmọ yín gbọ́dọ̀ dìde.
Your children will be elevated.
Ẹ̀yin ọ̀dọ́ nùjọ, ẹ gbọ́dọ̀ jẹ́ èèyàn.
You must become someone in life.
Ẹ gbọ́dọ̀ lówó.
You must have money.
Jésù ó ràn láàánú wá.
Jesus will send the He is going to send the benefactor.
Yóò ràn lóore wá. Yóò sórí ọ̀rọ̀ rẹ ò ní tà lẹ́nu èèyàn.
And your matter will not be.
Ẹnìkan wá láti Abẹ́òkúta.
Someone came from Abeokuta.
Níbo ni bọ́dà ṣe ẹ nkejì Ìdíròkò.
Idiroko border.
Bó ṣe wá.
As he came, And come and welcome, sir.
Ló bá ní daddy, ẹ pẹ̀lẹ́ o. Ẹ mọ tí mo ṣe, mo bá jíṣẹ́ fún ọ tán.
And he gave them messages as how they are physically.
Bí mo ṣe rí mo ṣe rí lójú. Mo ní kàn ṣe fún ọ lọ́fẹ̀ẹ́.
They said they should give free of charge.
Wọn sọ̀rọ̀ o.
They did not talk.
Àṣòwò ń bẹ lọ́wọ́ wọn.
They have money for free.
Mo ní ẹ ṣe fún ọ lọ́fẹ̀ẹ́. Nígbà ṣe tán.
After that, said, told Mommy Ba, I want to greet daddy.
Wọ́n bá sọ fún Yorùbá. Àwọn fẹ́ kí daddy. Àmọ́ ní òní ìdí kọ́mọ lọ kọ́mọ lọ kọ́mọ lọ.
They should go, go, go.
Wọ́n ní aláwọn fẹ́
We want to see him again.
Àwọn fẹ́ ta daddy lọ́rẹ.
We want to give him something.
Ṣẹ́rí mọ̀ gbé 80,000 jáde.
When they now brought 80,000, he has never received such.
Mi ò mi ò gbà rí lókà. Nínú mi mo rí 80 báyìí. Mo ní ṣe bí mo ní sí ọ̀fẹ́ fún yín. Wọ́n níbẹ̀ ni.
It's a free of charge work.
Mo ní kí lẹ fẹ́ fi lè ṣe?
What do you want to use this one for?
Ọmọ báwọn aróko ṣe wọ́n pàkó owó yẹn tó fi kan dá láàrin tó fi kan dá láàrin. Mo ní kí lẹ fẹ́ fi lè ṣe?
What do you want to use this one for?
Wọ́n lè yẹn lọ wọlé wòlíì lọ́fẹ̀ẹ́.
You don't come to prophet's house in free.
Tó bẹ́ẹ̀ pẹ́ lòmíì ni.
If it's what somebody is free of charge, I have money.
Bí mo ṣe ló ń ṣẹ́ fún lọ́fẹ̀ẹ́ kí ni ó wì? A ní mo lówó náà. Èmi rò pé òní ni o.
I thought they did not have money.
Bó ṣe fún mi 80,000.
80,000 was given to him.
Sórí tí mo dìde ń bẹ̀ wọn.
When he arrives,
Mo bá sọ fún àtàn bá mi ń ṣiṣẹ́, mo ní ara ti ṣẹlẹ̀ mí lẹ́nu.
Call to the workers. New wonders have occurred here.
Mo ná ẹnìkan mọ̀ fún mi ní 80,000.
Someone gave me 80,000.
Ó mọ̀ ní ó jọ mí lójú.
You know the reason I'm amazed?
Torí pé mi ò rírú ẹ̀ rí.
Because he has never seen such.
Ah, mo ti rówó tó pọ̀ rí.
Man, plenty money.
Mo ti rówó tó pọ̀ rí. Ṣùgbọ́n kẹ́nìkan wá fún mi nírú ẹ̀.
Huge money. Someone to give him like that.
Ah, ó jọ mí lójú.
No. So amazed with it.
Mo gbàdúrà fún wọn.
He prayed for them and commit them to God's hand.
Mo fi wọn lọ́lọ́ lọ́wọ́. Tó wá rí mi, mi ní gba nọ́mbà wọn.
They will not ask for number.
Àwọn wòlíì wa ní problem lẹ́nu.
And we have problems that have problem now.
Gbogbo nọ́mbà bá ti ló lọ́nà máa ń pọ́n wọn pé tálíkà.
They are going to ask for their number.
Àti tálíkà àti tolówó, èmi ò ní lọ́wọ́.
He did not have any phone numbers.
Ẹnìkan ti bá mi sọ̀rọ̀ ní daddy.
Someone has spoken to him, Daddy.
Ẹ bá ń bá Ayéfẹ́lẹ́ sọ̀rọ̀.
And talk to Ayefele before he came out.
Kí n tó jáde ni o. Mo ní kí ni bá a sọ?
What do I want to?
Fún mi ní owó kòtò tó yí. Owó kòtò tó yí, ó ní kò fò ń bẹ̀.
I should give him out of the money he realized.
Mo láyéfẹ́lẹ́ ẹ̀ sọ lọ́rọ̀ mi.
And he's not, and we don't talk to that extent. It's a lie.
Mo wà ń bẹ̀.
I was there.
Tẹ̀ ṣe last.
That you did last.
Ẹ̀yin lẹ jókòó tì í.
You sat beside me.
Ẹnìkan wà láàrin ọ̀gá ọlọ́pàá kan wà láàrin.
Someone was in between you.
Ẹ̀yin lẹ wà lẹ́gbẹ̀ẹ́ kẹta. Mo láìsọ lọ́rọ̀.
They did not talk to that extent.
Ó ní ẹjọ́ ọlọ́lọ́rọ̀.
Please,
Mo ní èlò lẹ́fẹ́ kí n bá sọ fún un.
How much do you want?
Ó ní tó ń bá rí 30 million yóò yanjú sọ.
He's going to see 30 million. He's going to solve his problem.
Ìyá tí ń sọ̀rọ̀ yìí, ebi ń pa o.
This woman talking, She is hungry.
Ìyá yẹn ní ń fọwọ́ bọ̀ mí lọ́wọ́ tó lóun fẹ́ fọ́ kànáà tí ń bá táwọn èèyàn rọ́ọ̀sì mi tọ́sà di ọwọ́ mi mú.
Is the one that wants to touch him.
Mo wá ní 30 million tákìlẹ̀ bẹ́ẹ̀ ṣe.
What do you want to use that?
Mo ní ẹ̀ mọ́ tẹ́ máa ṣe.
You know what you are going to do.
Mo ní ẹ̀ máa lọ géètì ẹ̀ báyìí.
Go to the gate now.
Owó kótó àbí? Mo ní ṣé èso ń lo ìwà ń jẹ tí gbogbo wa jẹ mẹ́rin? Ó ní mo ní ẹ̀ máa lọ bẹ̀ báyìí.
Go there now.
Mo ní tẹ́ bá ti débẹ̀, ẹ sọ pé ẹ fẹ́ ráyé fẹ́lẹ́.
When you get there, Say you want to see Ayefele.
Mo ní yọ jáde sí street. Ẹ mọ̀ dárúkọ tèmi mẹ́ o.
Don't mention my name there.
Wàhálà wà nù ayé yìí. Àwọn kan lọ láti Kiri.
Some people from Ikire,
Wọn ò ríran.
They were blind.
Náà bá dé géètì Ayéfẹ́lẹ́.
They went straight to the gate.
Wọ́n ní bàbá ẹ̀kọ́ rẹ ní kí a wá rí Dr. Ayéfẹ́lẹ́.
That day, I said we should come and see Dr. Ayefele.
Na àwọn géètì márùn.
And the gatekeepers And they request for the numbers.
Wọ́n sá lọ wá nọ́mbà mi. Mo bá ní ó gbé fún ọ.
Say you should give it to them.
Mo ní kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
Why are you doing this?
Ẹ ń tẹ́ ẹ lọ báyìí sóun gan lówó tí ó fún yín.
Does he have the money to give to you?
Everybody ń sáré ni o.
Everybody is running.
Ibi ó ń kálukú fọrùn ọkọ̀ sí àwọn olówó tó ń wò yẹn o ò lè mọ́ o.
You cannot know the rich people also cry.
Ah, oní rédíò pọ̀.
He has many radio stations.
Tọ́ ẹ kó báńkì ní sọ mọ̀.
Do you know the kind of way he's working?
But kò yá àwọn èèyàn.
But people don't understand.
If kànípò wà rẹ̀ ni.
Even is his own money.
Ṣé condition yẹn ní ti ń sáré orin tí ń kọrin kiri tí ń kọrin kiri condition yẹn lọ́dẹ̀ lọ gbowó lọ rẹ̀.
With that kind of condition, you go and ask for money.
Kí ló táwọn èèyàn nírònú?
People don't think.
Ẹnìkan pè mí ní daddy.
Someone called him, say, "Daddy,
A máa gbàdúrà ń sìn.
We are going to pray now.
Mo fẹ́ sọ eléyìí kó lè yé dáadáa.
I want you to understand what is called mercy."
Nǹkan pè láàánú. Ó ní daddy.
Say, "Daddy."
Ó ní njọ́ ẹ bá níṣòro. Mo lé mi ò ní níṣòro wọ́n ló níṣòro.
Say, you are the one that you have the problem, not me.
Ó ní gbẹ̀ bá pe Ayéfẹ́lẹ́.
When you called the man that you need 1 million naira or 200, he is going to get his story.
Pé ẹ ní ìdí 1 million tàbí 200. Yóò pè story lé ní. Mo ní wọ́n lọ. Mo wá sọ fún un.
He now told him,
Mo ní mò ń ta Ayéfẹ́lẹ́ lọ́rẹ.
And he's giving this man money.
Èèyàn gidi ni o.
He is a very nice person.
Ó mọ yìí.
He can know the worth and gravity.
Ó dẹ̀ mọ̀ pẹ́ dúró.
He know how to give thanks.
Kì í fojú yẹpẹrẹ èèyàn.
He did not commonize people.
Another thing ni pé
This is another issue.
condition táyéfẹ́lẹ́ wà ní mo ń ta lọ́rẹ.
And he's giving alms to the condition he is.
Nínú gbogbo àwọn pásọ̀ tó wà ń bẹ̀,
Where all the pastors are there, Who has given 30 minutes?
ta ló fún 30 minutes rí? Sẹ̀lẹ̀ gospel nìkan ló fún.
Only Sele Gospel gave 30 minutes.
Ọ̀fẹ́ ló fún mi. Five minutes here.
5 minutes of 200,000 naira.
Lórí Ọpẹ́yẹmí 200,000. Kọ́ wá sí 5 minutes, 5 minutes, 5 minutes, kọ́ wá sí lọ́nà 30.
On 30 times.
O ti rí báyìí.
Can you see that?
But kò yá àwọn èèyàn.
People don't understand.
Èmi ìbáyàn sọ̀rọ̀ ẹ kọjá lówó.
He did not make friendship with people.
Mi ìbáyàn sọ̀rọ̀ ẹ pé kí n kọ́ràn mi lọ́wọ́.
That for him to help,
Mo ti ṣe é níjó nígbà yà ń jẹ mí.
you have done then, and he still.
Ṣùgbọ́n mo jìyà náà ni. Níjọ́ mo tó pinnu pé èmi náà fẹ́ dáradá.
The day that he determined that he wants to perform wonders, that day God arise.
Ọjọ́ ìlọ́lọ́run tó dìde. Dìde kọjá gbàdúrà.
Stand and let us pray.
Ta ló fi ṣègbẹ́kẹ̀lé?
Who do you trust?
Ó sọ̀rọ̀ dáadáa.
You are not talking.
Ẹ̀yin tẹ́ ẹ wá owó wábílẹ̀ ní.
You that you've come because of money.
Màá gbàdúrà fún yín.
I'm going to pray for you.
Gbogbo ilẹ̀kùn tán tì mọ́ tì mọ́ ọmọ yín.
All the ways that have been blocked that have been shut will be open.
Tán tì mọ́ ọkọ yín yóò ṣí. Ntẹ́ ńlá kọjá ó yé mi.
What you're passing through, I quite understand.
Èmi náà ti là kọjá rí.
He has passed through series of things before.
Mo fẹ́ di ẹrú olùṣọ́ kan ní ìdòmí. Mo fẹ́ dẹrú ẹ̀.
And he's a slave to one of the prophets.
Ọdún mélòó lè jù mí lọ.
How many years?
Kí á mo ti fẹ́ dẹrú ẹ̀.
And he wants to be a slave to him.
Ẹni ẹ lò ó.
Say hello.
Wá lọ bá mi kẹ́rù láti ibìkan síbì kan.
Go and take this load from one place to another.
Ìbọ̀yá ní rán mi lóúnjẹ pé lọ́mọ gbé fún ìyàwó kejì.
And sending him food for errand.
Ó yé mi tẹ̀ là kọjá.
You understand what you are passing through.
Tí mo ti là kọjá tí ò pè mí ni.
What he has passed through, He knows the meaning.
Mo mọ̀ túmọ̀ ẹ̀. Mi ì lè dá ilé bí.
He can never make it down.
Ṣùgbọ́n pàtàkì bẹ̀ ni pé
But the most important thing is that and communicate with God.
bọ́ Ọlọ́run làjà lé ní. Olúwa, ìwọ nìkan mo fẹ́ ní.
That God, you only I want to have.
Sórí ntọ́jú ara rẹ̀ bọ̀ respect mi.
What people in diaspora respect him most.
Mo fẹ́ ṣèkórè báyìí.
He wants to do harvest now.
Wà á gbọ́ program nílò lórí Sẹ̀lẹ̀ Gospel.
You are going to hear the program on Select Gospel on YouTube.
Lórí YouTube.
On YouTube.
Mo kàn sọ tán bí mo ṣe bẹ̀rẹ̀.
He now tell the story when he started and it's all the challenges.
Mo sọ làkọjá mi. Mo wá ní mo ti dúpẹ́ o.
He say, I has give thanks.
Kórè tèmi fẹ́ ṣe o.
The harvest he wants to do
Bí ọjọ́ ìbí ló jẹ́ fèmí.
is like a birthday.
Wàá mọ̀ wo.
You now look at it.
Wàá mọ̀ wá sọ wá tán.
When he now said that, you that have been going me for long, and we pray with salt for all these people in diaspora.
Mo lẹ́yìn tẹ́ ti ń bá mi bọ̀ ti pẹ́. Iyọ̀ la máa ń fi ń gbàdúrà. Fún gbogbo ẹ̀ tó wà ní diaspora. Ẹni tó lówó báàgì ọ̀kan.
If you have a bag of salt, two bags of salt, three bags of salt, we are going to pray on it and we'll go and use it for alms before harvest.
Ẹni tó lówó báàgì ọ̀ méjì. Ẹni tó ní mẹ́ta. Á dájọ́ àgbàdúrà. Ń wà lọ́gbọ́n fi tọrẹ. Ká tó ṣe kórè. Bá a ṣe máa ń ṣe fún ọ lọ́dọọdún.
This is how we do it for them yearly.
O ò lè ra account mi lórí online.
You can never see his account number online.
Èmi mo ní péèjì mi lè gbé bẹ̀ láìláì.
He has his own page, he can never put it there.
Ìkejì mi lè tọrọ lọ ẹnikẹ́ni.
He can never beg for anybody.
Jẹ́ndẹ́rìn kan pọ̀.
Let me shock you with this.
Mo ti ṣe kórè gan tán.
He has even done the harvest.
Ọjọ́ tẹ fẹ́ wá yẹn, kí lẹ fẹ́ wá ṣe?
What do you come to come and do?
Ẹ jẹ ní láti oṣù tó lọ mo ti ra gbogbo ní mo fẹ́ ṣe.
He has bought all items.
Mo ti ra gbogbo ẹ̀.
Bought all items.
Bọ̀ jẹ́ wọn á sẹ̀ jẹ́ n sọ̀rọ̀ kan fún
Let me tell you another thing.
So mọ̀ pé nínú oṣù tó lọ, ìgbà tí mò ń ṣe bí lọ́wọ́,
Last month, when he was doing this compound, a month,
complete oṣù kan, lówó fi kú 3,000 sínú àkáǹtì mi.
3,000 naira in his bank account.
Mo dẹ̀ ń ṣe bí lọ.
And he was still doing this project.
Bí mo ṣe ṣe tán báyìí, Ọlọ́run tún ṣínà.
Immediately he finished, God opened the way.
Ó ṣínà o.
He opened the way.
And then so wá rọ́lọ́run yìí mo fẹ́ kó o mọ̀ lónìí.
See this God, I want you to know.
Wá a sì lọ bí kíní Dr. Ayéfẹ́lẹ́.
As when he went to Dr. Ifele,
Èmi ò mọ̀.